Ẹ má jẹ́ kí n tàn yín, wàhálà wà o. Bẹ́ẹ̀yàn kan bá ní òsì, ó ń tan rẹ̀ jẹ. Ìṣọwọ́ jínigbé lásìkò tá a wà yìí kọjá bẹ́ẹ̀. Ara àwọn tí wọ́n sì ń tọ́ka sí, ọ̀pọ̀ àwọn tí wọ́n mú, ọ̀pọ̀ àwọn tí wọ́n ń gbé, tí wọ́n àwọn arábí jí gbé, tí wọ́n bọ́, tó máa ń sọ, wọ́n á ní Fúlàní ni wọ́n, wọ́n á ní Fúlàní ni wọ́n, Fúlàní ni wọ́n. Àwọn Fúlàní ló pọ̀ jù nínú àwọn tí ń hùwà bí yìí o. Wọ́n sì ti wá kéèrán tí wọ́n wọlé Yorùbá tán báyìí po. A sì fura, a sì ń wò sàn. Ẹ má jà wò sàn, èyí tá a bá wò sàn tí a ní ó bá wa wò sàn.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Pẹ́pẹ́yẹ ló níjó, ìyànjú ládìyẹ ń gbà, irọ́ ní pẹ́pẹ́ ń pa, àjà ló lẹ́rù. Mo kí yín, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé. Tóbi Fásùgbà ló kọ mi. Lórí ọ̀rọ̀ ọba Apẹ̀tùmọ̀dù ti Ìpẹ̀tùmọdù, Kábíyèsí Olóyèdè, ìyẹn Ọba Gbẹ́ngà Joseph Olóyèdè, tí ọ̀rọ̀ wọn tó ń hó hẹ́ ní nǹkan bí oṣù kẹjọ ọdún tó kọjá títí tí wọ bí oṣù kẹsàn-án lọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ yẹn ti ń ní ojú díẹ̀díẹ̀ pẹ̀lú ìròyìn kan tí a rí níbí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun gbé jáde. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láwọn ti yọ ọba Olóyèdè kúò lórí àpèrè àwọn baba ńlá wọn o, látàrí ẹ̀sùn pé wọ́n yí owó ìlú ní Amẹ́ríkà gba oko bòmíì, owó tó tọ́ sáwọn èèyàn míì. Wọ́n ní torí ìdí èyí tán sì ń wà lẹ́wọ̀n báyìí láti ṣẹ̀wọ̀n ọdún 4 tí wọ́n ní wọ́n ó ṣe lọ́hùn. Torí ìdí èyí, wọ́n láwọn ti yọ wọ́n kúrò. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni ó ti ṣàlàyé pé Apẹ̀tùmọ̀dù ti Ìpẹ̀tùmọdù tí wọ́n wà ní ìjọba ìbílẹ̀ Àríwá Ifẹ̀, Ọba Gbẹ́ngà Joseph Olóyèdè ni wọ́n ti yọ kúrò. Ìròyìn yẹn jáde lọ́jọ́ 28 oṣù kẹrin ọdún tá a wà nínú ẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọba Olóyèdè ó ní wọ́n ti ní wọ́n gbé owó kan tó jówó COVID-19 láti fi ran àwọn iléeṣẹ́ kéréje kéréje lọ́wọ́, eléyìí tí ó ṣeé ṣe kí fìrìfìrí wàhálà COVID-19 ó fín irú àwọn iṣẹ́ bẹ́ẹ̀ la pè ńgbà náà. Ṣùgbọ́n owó náà, wọ́n ní àwọn kó jọ, wọ́n gbé gba oko bòmíì tí í ṣe tọ̀dọ̀ ara wọn lọ. Nígbẹ̀yìn gbẹ́yìn ńgbà táṣìírí tú, àwọn kan ní káwọn ó rìnrìn àjò re Amẹ́ríkà ni wọ́n bá gbá wọn mú ṣẹ́kún. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, àwọn méjì ní àti ọ̀rẹ́ wọn tó jẹ́ pásítọ̀ kan. Ṣùgbọ́n nípa ti ọba Olóyèdè ọ̀hún tí wọ́n ti padà yọ kúrò nípò ọba báyìí ni wọ́n ti jẹ́ ọmọ Amẹ́ríkà bí wọ́n tún ṣe jẹ́ ọmọ bíbí Nàìjíríà pẹ̀lú. Ṣùgbọ́n ilé ẹjọ́ tó wà ní ilẹ̀ Amẹ́ríkà, ní inú ìdájọ́ ilé ẹjọ́ ọ̀hún tí Christopher A. Boyko tí wọ́n dájọ́ náà, ni wọ́n ti ní ọdún 4 gbáko ni wọ́n fi lọ́ọ́ fi aṣọ péńpé roko ọba ní àti ọjọ́ 26 oṣù kẹjọ ọdún 2025. Ní báyìí, látàrí gbogbo ọ̀wọ̀ọ̀wù tó wà ńlẹ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ ńgbà náà, ara nǹkan tí wọ́n kà sílẹ̀ wípé ó jẹ́ iye owó tí wọ́n ṣe kúmọkùmọ, ara ẹ̀ ní ẹgbẹ̀rún 96 dọ́là ó pọn ẹ̀sùn 98, ìyẹn $96,000 ó lé. Bákan náà, wọ́n tún wá ṣàlàyé ẹ̀ wípé yàtọ̀ sí yẹn o, owó míì gbogbo ẹ̀ jẹ́ mílíọ̀nù 4 ó lé àwọn ẹgbẹ̀lẹ́mọ̀ọ́kún owó dọ́là bákan náà, ìyẹn Tí wọ́n pè ní $4,408,543.38 lówó náà. Ìgbà tí wọ́n ṣe ṣàlàyé bẹ́ẹ̀, gbogbo àwọn nǹkan wọ̀nyí, wọ́n ní òun ló jẹ́ kí wọ́n ní kí kábíyèsí kọlọ bá sọ pé kórúkọ jẹ pípa. Ṣùgbọ́n kinní kan wá ṣẹlẹ̀. Ṣé mọ̀ wípé gómìnà Adémọ́lá Adélékè lọ̀rọ̀ tí ń kùn wọ́n gan-an lórí ọ̀rọ̀ kábíyèsí, pé ó dàbí tí wọ́n fẹ́ fọwọ́ bò wọ́n mọ́lẹ̀, pé wọ́n fẹ́ kí wọ́n padà dé kán tún wá padà sórí àpèrè wọn ni. Ariwo pọ̀. Ìdílé bíi méjì ní ìlú Ìpẹ́tùmọdù ni wọ́n ti ń kégbe. Àwọn ìdílé méjì yẹn sì jẹ́ ara àwọn ìdílé ọba, pé ẹ wò ó, káwọn tètè wá nǹkan míì ṣe o. Ṣùgbọ́n ní ìsìn wọ́n ti padà gbà, wọ́n sì ti ní kò sí wàhálà. Ìjọba lẹ́yìn ìwádìí táwọn ti ṣe àti gbogbo gbìyànjú táwọn ti gbá, àwọn rí wípé ohun tó kù ń sìn òun ni wípé kí wọ́n mú Apẹ̀tù ti Ìpẹ́tùmọdù, kí wọ́n yọ wọ́n kúrò lórí ipò, ìyẹn ọba Olóyèdé. Wọ́n ti yọ wọ́n báyìí níròyìn yẹn sọ. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀, ó gbọ́ títẹ̀ òjókòó. Ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ ohun tí mo fẹ́ ká mọ̀, ṣé mo pé tá a bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn ipò ọba wa ilẹ̀ Yorùbá yìí là ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá náà mo fẹ́ ká sọ ìyẹn lẹ́lẹ́kejì tó sì kejì nínú ètò yìí. Ìjínigbé lágbára, ìrírí burúkú sì lọ́pọ̀lọpọ̀ ní. Ìsọwọ́ tí àwọn aráabí sì fi ń ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Kwara ń sìn yín, ẹni bá kàn ló mọ̀. Ẹni bá ń gbọ́ròyìn tàbí tí ó ń fimú fínlẹ̀ lórí kí ló ń lọ ńbẹ̀ ló lè mọ púpọ̀ àti eléyìí tá a bá gbé wá sójú amóhùnmáwòrán yín. Ẹ má jẹ́ kí n tàn yín, wàhálà wà o. Bẹ́ẹ̀yàn kan bá ní òsì, ó ń tan rẹ̀ jẹ. Ìṣọwọ́ jínigbé lásìkò tá a wà yìí kọjá bẹ́ẹ̀. Ara àwọn tí wọ́n sì ń tọ́ka sí, ọ̀pọ̀ àwọn tí wọ́n mú, ọ̀pọ̀ àwọn tí wọ́n ń gbé, tí wọ́n àwọn arábí jí gbé, tí wọ́n bọ́, tó máa ń sọ, wọ́n á ní Fúlàní ni wọ́n, wọ́n á ní Fúlàní ni wọ́n, Fúlàní ni wọ́n. Àwọn Fúlàní ló pọ̀ jù nínú àwọn tí ń hùwà bí yìí o. Wọ́n sì ti wá kéèrán tí wọ́n wọlé Yorùbá tán báyìí po. A sì fura, a sì ń wò sàn. Ẹ má jà wò sàn, torí tá a bá wò sàn tí àánú ó bá wa wò sàn. Ilẹ̀ Yorùbá yìí ṣe ibi tó yẹ ká ti fààyè gba gbogbo irú nǹkan báyìí. Àti pé gan, ẹ gbọ́ ìrírí àwọn èèyàn wọ̀nyí ń tójú wọn rí nígbà tí àwọn ajínigbé tí wọ́n jí wọn gbé. Hey, wọ́n ṣekú pa kan nínú wọn. Àwọn ọkùnrin yìí sọ̀rọ̀, ó ṣàlàyé ilẹ̀kùn nínú fídíò yìí náà lẹ́sìn ti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Five of us were kidnapped. We got to a place they told us that we should sit down on the floor. We'll sit down on the floor looking at the ground. So they will call one person. Yeah, you come out. You come and sit down here. While the rest will be sitting down here facing the ground. You come and sit down here, and then they will ask you. They ask us. They first asked us what do we think say we dey like this. So wetin we think say dey happen now like this. So I'm like say we no know, like we no know what is it. What do you want? Wetin? So they come talk say na kidnap, na im be this. So and so anything wey they say make we do, once we don reach where we dey go, anything that their oga say that we should do is what we will do. I'm just trying to use English to explain it because these people were speaking bad English and their language, mixing with their language, Fulani. So it was anytime they say we should do that, anything we are told to do, that we should do it. They say okay. So then they were asking each person that they bring out to interview, they were asking the person's name, where he's going to, where he's coming from, where he's coming from, who is he, what does he do, etc., etc. So it got to my turn. I call, while I was sitting down on the floor, if you dare try to raise up your head, I did that like twice, and these people used their machete, the dull part of their machete, to hit the back of my head, and I had some injuries then. So I stopped trying to talk to them. I was just silent. So then they called me out. I sat down on the floor. They asked me where I'm I told them where I said I'm coming from Lagos, going to where I told them that my parents are part that they are doing a service. It was a church service, and I'm a student. I lied at the time that I was a student, maybe to see if they can have sympathy. And so I'm going for what's it called, the kind of program. That's why. So okay, then so okay. Say that what do I have? What I get to? What do I have? What do I have with me to release myself? So I told them that what I have, everything I have here with me, say I have about 200,000. If you check my account, maybe my account, everything there might be about 300 or whatever. I've forgotten the figures as at that time. I said I can give it to I can give it to them. They can take it. Any then now they started laughing. They started laughing. They said, okay, that I should stand up. That they said that they told me that say they think say I think na joke. Now they come joke for you, abi. They smile and they told me to go back to where I was sitting down. And so, mind you, while I was sitting down, even though we're not allowed to look up, as I still used my eyes to navigate the area and I could see their faces. Even two of them were not looking. Two of these people, two of these, all of them had small stature, and two of them were not even looking like Nigerians, looking like half caste with the hair color different. And so the truck driver, they interviewed the truck driver. Okay, before they started asking the question, the truck driver question, there was a place that we trekked to that we stopped trekking and then they rested and they started smoking cigarettes there. They were smoking cigarettes and they took what's it called, tramadol pills, and they popped tramadol pills. Then they asked the truck driver, okay, they're asking who wants to smoke. They say, "Everybody wants smoke?" That's what they asked. And then the truck driver said, say if they give am smoke, he go smoke. Oh. Like if they give am smoke, he go smoke. So I say, okay, then they can't give him. They give the guy, the driver, smoke. And then he smoked. They say, so you get mind the smoke. Then they now asked him later on. So when they were interviewing him, they asked him, Okay, you now, where are you coming from?" They said that if you carry me, the truck driver said that if you carry me up, carry me down, hit me anywhere, say there's nothing that you have, nothing you have from home and abroad. That even the truck that he's driving, he just newly started doing that. He just started that job recently. That nobody, you don't get anybody that will call now that is going to come to his aid. So, and then when he said all those things, then they told him that I'm just trying to be as fast as I can. I'm just trying to summarize it. So then told him that he should stand up and he should go. So when I told him to go, in my mind I was like, I should have said what this truck driver said. I would have said everything this truck driver said. I no get nobody. No, but as I then I was looking big. There was no way they would have believed me that I don't have anyone to call. So this truck driver was going. I observed, and where we were in that forest, if they told any of us to stand up and go home, of course, none of us would have been able to find our way at the time. We will first get lost first because we have trekked a long distance already in the forest. So while this truck driver was going, and we have already swam some water already, then these people from behind him, they used their machetes and this truck driver was shouting. I can remember the way vividly, the way he screamed.
Wait, wait. You are not giving enough. You're rushing it. After the driver was interviewed, he was asked to go. That they are releasing him.
He should go. He should go.
Okay, so when he started going, they walked behind him.
From behind him, they used machete, and I don't know if he's Use.
No, just explain. Just, they started hitting him with the
Yes, to butcher. Yes, with the machete from behind. They used the machete, and these people were holding rifles, but they didn't use the gun. They didn't shoot the gun there. They used the machete behind him, and then this guy, this man was screaming, screaming. So Run.
He run.
There was no chance for him to run. And mind you, we had already crossed a stream before, so it's like him going, he's going to facing a stream. He has to swim. He has to swim to go anywhere he's going to, or he's going to where coming towards us. So this man screamed until he was no longer screaming, and then that was it. And so I was like,
So he died.
That's it.
In your presence.
Passed out there. He didn't move anymore. After the scream, that was it. No movement. And so, I was using my eyes to observe while I was sitting down on the floor, underneath my armpit, because we can't look up. While where I was sitting down, somebody was standing there with me too as well, with his rifle and machete. So I was like, God, I never believed that I would be in this situation in all my life. Do I still even have a chance to live? Then my panic mood escalated. Even before then, self, I was really like, I don't even know what to do. So then they told us I should, after they were done with him, they told us to stand. We continue our journey. We started trekking again.
Bákan náà, ẹ fẹ́ràn ẹ̀, ìyẹn kẹ́ like ẹ̀, kẹ́ comment, kẹ́ fèrò yín hàn lójú òpó ìfìrò ẹni hàn sí comment section yẹn, kẹ́ sì tún pín Fáwọn ẹlòmíì. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ̀m̀bẹ̀yẹkẹ lẹ̀ ń pè mí. Ẹ má gbàgbé Renix Reshape Limited, egbògi ìgbàlódé, àwọn ewé àtegbò, oògùn tí wọ́n ti ṣàkójọpọ̀ ẹ̀ pẹ̀lú iṣẹ́ ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ tìgbàlódé tí wọ́n ṣe lóníkóró àti lómi, eléyìí tẹ́ ẹ máa nílò fún ìlera yín yẹn, ó wà ní Renix Reshape. Ẹ gbìyànjú kẹ́ ẹ kàn sí wọn lónìí, kẹ́ ẹ pè wọ́n, ó ṣe pàtàkì. Ẹlẹ́ẹ̀kejì ó ní wípé Alani Nightingale, orin wọn tí wọ́n pè ní Ọ̀kẹ́rẹ́, gbogbo social media platform ló wà. Ẹ lọ gbọ́ orin yẹn dùn, orin olówó. Ẹ ti mọ̀ pé ah, béèyàn máa ń gbọ́rú orin kan, àwọn orin kan wà tẹ́ pé kò nítumọ̀. Àwọn tẹ́lẹ̀ yìí, Alani Nightingale, àwọn èèyàn gan kégbe ẹ̀ lásìkò ńlẹ̀ láyé ń gbọ́. Ẹ lọ gbọ́ ní Alani Nightingale tí wọ́n pè ní Ọ̀kẹ́rẹ́, orin wọn tuntun àtàwọn orin wọn míì gan tó wà ń bẹ̀. Èwo ni òdùn bẹ̀ náà? Èwo tí ẹ ní bó ṣe jẹ́ nìyẹn. Ẹ subscribe fún wọn, ẹ like, kẹ́ ẹ dẹ̀ tún share àwọn orin wọn pẹ̀lú. Ẹ ṣeun o, ẹ máa wò ó, kẹ́ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn, dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀; tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán; tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.